Tún ti dé bí a ti ń dé, ọpẹ́ ní f'Olúwa ọba ògo.
Olúwa ṣeun.
Dídé ta dé lénìí, adé sàlàáfíà, adé sí ìdùnnú gẹ́gẹ́ bí ẹ
Ṣé o,
Bẹ́ẹ̀ni.
ti mọ̀ wá.
ṣé o Jésù.
Bí ẹ ti ṣe mọ̀ wá pé ètò Ìwàlẹ́wà àkókò tiwa náà, òun láti gbé sí yìí. A tún rọ̀ yín gẹ́gẹ́ bí a máa láti máa ń sọ láti ìgbà dé ìgbà yìí pé ọpẹ́, ìyìn, ọlá ó jẹ́ tọlọ́run. Bẹ́ẹ̀ ni Ọlọ́run náà ló ní. Bí a bá wo orin ta máa ń fi wọlé, bàbá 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 kú iṣẹ́, aláṣẹ láyé, aláṣẹ lọ́run àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Bàbá kú iṣẹ́ o bàbá.
A tún ní ìdí náà láti tún fi ọpẹ́ fún Ọlọ́run náà. Ẹ̀mí wa rẹ̀mí, ojú òní mọ́, a tún ti di aago 4:30, ọpẹ́ ní fọ́lọ́run. Ẹ sábà pé àwọn tó wà nítòsí lọ́tùn lósì wa lẹ́ẹ̀kúnlẹ̀ níwájú ilé pé kí wọ́n á jókòó, ètò Ìwàlẹ́wà ti wọlé dé. Bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ bẹ́ẹ̀ náà ti ṣe mọ̀ wá, tuntun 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 la mú wá. Tuntun tuntun tá a máa mú wá yìí níbi láti máa ń rí ẹ̀kọ́ àti ọgbọ́n mú lò ń bẹ́ẹ̀ tó ní òjò tàná. Abala méjì ni ètò wa máa ń pín sí. Abala àkọ́kọ́ ó jẹ́ ti ìṣítí. Bákan náà pẹ̀lú àìdáṣe, a tún máa ń lo àǹfààní fẹ̀yìn ara ilé bóyá ká béèrè ìbéèrè kẹ́ẹ̀ náà pẹ̀lú kẹ́pẹ́ wá láti ilé kẹsì bọ́ wa lóhùn sí. Bẹ́ẹ̀ ni ká fòsì wí ọ̀tún, ká fọ̀tún náà wé òsì, òwò á mọ́. Ayé wa náà á dára, àlàáfíà Ọlọ́run á jẹ́ tiwa. Tuntun tèní, ó kan ọmọdé, ó kan àgbà, ọ̀pọ̀ àwọn ènìyàn ní ìsìn ni wọ́n lè rí ọgbọ́n àti ẹ̀kọ́ kọ́ ní ètò wa ti òní. Kí la mú wá gan-an? Ṣé èmi nìkan ló wá àbí èmi nìkan kọ́? Ẹ jẹ́ ká máa bá lọ ná, ẹ ṣáà fìkàlẹ̀ sí i. Ẹ jẹ́ àdókè lọ́hùn, ìpadà dé wa tìjó tayọ̀ ni yóò jẹ́. Ẹ jẹ́ àdókè lọ́hùn.
Hello. Relax.
Aláṣẹ láyé, aláṣẹ lọ́run. Bàbá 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 kú iṣẹ́. Aláṣẹ láyé, aláṣẹ lọ́run. Bàbá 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 kú iṣẹ́. Ìyanu tó ṣe láyé mi ló jọ mí lójú. Mo dúpẹ́ oore àná, mo tún dúpẹ́ oore òní. Oore rẹ tí kì í yẹ̀ ní gbẹ́kẹ̀lé mi. Ìyàn kò yẹ ọ́, bó ti ń ṣe ní rẹ pẹ̀lú mi ni kò máa ṣe.
A dúpẹ́ ẹ̀yin amójú ẹ̀rọ wa, ẹ bá wa wá jáde, aláṣẹ láyé, aláṣẹ lọ́run. Bẹ́ẹ̀ ni bàbá òkú iṣẹ́ rẹ o, ó dáàbò bò wá, ó pa wá mọ́. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Mo sọ lẹ́ẹ̀kan pé ṣé àlejò tó máa wà lẹ́nu àbí òsì? Bẹ́ẹ̀ ni ètò Ìwàlẹ́wà ti sún. A dúpẹ́, àdúrà tẹ́ fi ràn wá lọ́wọ́, ìtẹ̀síwájú ti dé. Ṣé bí a ti ń polongo fún ẹ̀yin náà látọjọ́ ìwá pé ẹ wá darapọ̀ mọ́ wa, ẹ wá darapọ̀ mọ́ wa. A dúpẹ́ lọ́wọ́ àlejò wa àkọ́kọ́, àwọn náà ti donílé báyìí. Ẹ wá wò wọ́n, àjọṣe ní ìjẹ́jọ́ ni. Ẹ jọ̀wọ́, a fẹ́ jọ ṣe ètò lénìí. Ọmọ ọba Adéwọnúọlá Dàda, ẹ wá sọ orúkọ yín fún wa.
Ẹ ṣé atọ́kùn. Orúkọ mi ni Ajínrere Aya Dàda Tinúadé.
Àdúpẹ́, àjọṣe ètò níjẹ́jọ́ ni àbí bẹ́ẹ̀ kọ́ ni?
Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni, a tún dúpẹ́, a tún ti ní àlejò tuntun lénìí. Ẹ tí ì rojú wọn rí. Àwọn náà gbọ́ ìpè wa, àwọn náà sì jẹ́ wa. A fẹ́ jọ ṣe ètò lénìí náà ni. Ẹ jọ̀wọ́ ẹ sọ orúkọ yín fún wa.
Orúkọ mi ni Lọlá Aṣáolú Alégẹ, ìyàwó Alégẹ.
Àdúpẹ́ o, àmọ̀rírì yín, ààbò Ọlọ́run á dájú lórí olúkúlùkù wa.
Àmín.
Ètò Ìwàlẹ́wà tòní, mo sọ lẹ́ẹ̀kan pé tuntun ló tún mú wa o.
Àmín.
Tuntun tèní ta fẹ́ fi sí ara wa létí. Tuntun tèní ta fẹ́ fi gbára wa níyànjú. Ní tí ó dálé lórí náà ni ìwọlé àwọn ọmọ ilé ìwé láti inú ìsinmi ọlọ́jọ́ gbọọrọ wọn. Ẹ sì wá wo ta ni ò kàn. Ìwọlé àwọn ọmọ ilé ìwé lẹ́nu ìsinmi ọlọ́jọ́ gbọ́ọ̀rọ̀ wa àtẹ̀yìnwá. Ohun tí a sọ àti yí ọmọdé àti yí àgbàlagbà, ayé ọkùnrin àti yí obìnrin náà pẹ̀lú. Ọmọ wa tí wọ́n lọ sílé ìwé, ṣé wọ́n lọ ilé ìwé lénìí? Ṣé wọ́n lọ lánàá? Ọ̀sẹ̀ tó lọ, oṣù tó lọ, oṣù tó lọ, ṣé wọ́n lọ? Wọn ò lọ. Kí ló fà á? Ìyẹn náà ni àrùn burúkú tó gbòde. A ò ní kárùn, ìdààmú ò ní jẹ́ tiwa, àlàáfíà Ọlọ́run a máa bá wa lọ.
Àmín.
Èmi àti àwọn àlejò mi lájọ máa ṣe lè ní nípa bẹ́ẹ̀ nígbà náà. Ohun tí ẹ kàn fẹ́ bá wa dá sílẹ̀ ní ojú pé àlọ́ wà, orin náà wà pẹ̀lú. Eléyìí tẹ́ bá fẹ́ ń bẹ̀, ẹ̀bùn wá láti ọ̀dọ̀ Àsìkò Electrician tó wà lókè ìsà. Tí o bá sá ti lè gba ẹ̀bùn, à ń fún láǹfààní láti gba ẹ̀bùn náà láti ọwọ́ Àsìkò Electrician ní òkè ìsà. A sì ń retí lọ́pọ̀lọpọ̀ lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ náà pẹ̀lú tó jẹ́ olùfẹ́ ètò yìí. Tó bá fẹ́ fi ẹ̀bùn ránṣẹ́ sí wa, tó fẹ́ polówó ọjà, àǹfààní wà fún wọn. Ẹ jẹ́ ká lọ tàn gangan fún àǹfààní ètò wa tòní. Ìwọlé ọmọ iléèwé láti nà ọlídé ọlọ́jọ́ gbọọrọ, ìsinmi ọlọ́jọ́ gbọọrọ wọn ó kàn wá. Ọmọọba Dàda, ìwọlé ọlọ́jọ́ gbọọrọ àmọ́ iléèwé yìí, báwo ló ti lójú yín?
Atọ́kùn, nǹkan tá a ti ń retí náà ni. Torí ó ti pẹ́ táwọn ọmọ ilé ti wà ní, tó ti wà ní holiday pàjáwìrì pẹ̀lú àrùn tó wà nígboro, àrùn coronavirus. Ṣùgbọ́n Ọlọ́run ó ṣeun wípé ọjọ́ ti fẹ́ kò táwọn ọmọ ilé ìwé á tún wọlé padà, á tún máa bá iṣẹ́ wọn lọ.
Àdúpẹ́, àdúpẹ́, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni, aláṣẹ láyé, aláṣẹ lọ́run.
Olúwa ṣeun.
Ó ti gbé wa borí àìsàn burúkú náà tá ń pè ní corona virus.
Ṣeun. Virus.
Virus.
Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n láti ṣàkíyèsí láti ìgbà tí wọ́n ti dá iléèwé dúró àti ọ̀pọ̀lọpọ̀ máa sá sókè sá sí ìsàlẹ̀ olúkúlùkù wa tí ìsọmọ iléèwé, kí ni a lè sọ fún ìjọba? Mọ̀mọ́ Aṣáolú.
Ẹ ṣé atọ́kùn. Ṣé ẹ rí ọ̀rọ̀ coronavirus yìí, ọ̀rọ̀ balẹ̀ kó nílé ni. Ó kan ọmọdé, ó kan àgbàlagbà, ó kan jẹ́jẹ́ mi ni mo jókòó mi.
Ó kan nílé, ó kan àgbàlagbà, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni o.
A máa dúpẹ́ lọ́wọ́ ìjọba wa ni, nítorí pé ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó fi ọgbọ́n ṣe é.
Tó fi ọgbọ́n ṣe é, ẹ ṣé o.
Ọgbọ́n látán dá tán ní pé kí gbogbo ọmọ iléèwé kó gbé ilé rẹ̀. Ohun kan ńlá, nǹkan ribiribi ni. Nítorí wípé àwọn ọmọ kéékèèké náà máa ń tètè kó àrùn, pàápàá àrùn ikọ́ àti òṣì, èyí tí coronavirus tó mú dání káàkiri.
Bẹ́ẹ̀ ni,
Ìgbà tí wọ́n dẹ̀ ti sọ wípé kí àwọn ọmọ kan gbélé wọn ní àrùn yẹn tó ti lọlẹ̀ lọlẹ̀ lọlẹ̀, kò ráyè gbèrò, kò ráyè gbilẹ̀. Torí tí wọ́n bá ní kán dúró sínú ilé, nǹkan á ti bàjẹ́ kọjá ààlà.
bẹ́ẹ̀ ni o, a dúpẹ́ lọ́wọ́ yín gan-an.
A dúpẹ́ lọ́wọ́ ìjọba o, nítorí pé wọ́n ní ìfẹ́ wa. Ìfẹ́ ará ìlú tán níná fi dá àwọn ọmọ iléèwé dúró.
Ẹ ṣeun, àmọ̀rírì yín gan-an.
Kì í ṣe wípé bóyá wọ́n ń ṣe wá níkà, ìkà kọ́ o.
A dúpẹ́ gan-an, ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀.
Ìfẹ́ tán ní sí wa ni a dúpẹ́ nítorí pé wọ́n wò ó ṣe fún wa.
A dúpẹ́ lọ́wọ́ ìjọba tí wọ́n kíyèsí bójú ọjọ́ ti rí. Wọ́n sì pàṣẹ ìgbésẹ̀ tó lè dá ẹ̀mí wa sí tó nìjà karùn-ún.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
A dúpẹ́ gan-an, àmọ̀rírì ìjọba wa o, ẹ ṣé o. Bákan náà pé a ti dúpẹ́ lọ́wọ́ ìjọba ní ìsìnkú wọn tiẹ̀ ṣe gan, wọ́n dáàbò bò wá. Ṣùgbọ́n ìjẹ́ ìjọba nìkan lọ́pẹ́ tọ́ sí, ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀. Àwọn òbí náà wà nílé tó yẹ ká dúpẹ́ lọ́wọ́ wọn. Ọmọọba Dàda,
Ẹ ṣé atọ́kùn. A dúpẹ́ lọ́wọ́ àwọn òbí torí ipa ribiribi táwọn náà kó. Wọ́n tọ́jú àwọn ọmọ wọn, wọ́n fi wọ́n sábẹ́. Wọn ò jẹ́ kán dàlúrú torí tó bá jẹ́ tí ì bá ṣe ipa tí òbí kó lára ẹ̀, àwọn ọmọ lè máa gbé kiní káàkiri káwọn náà máa da ilé ìwúrú kán máa dà ṣùgbọ́n kò rí bẹ́ẹ̀. Oníkálukú wà láàyè ẹ̀. So a dúpẹ́ lọ́wọ́ òbí o fún àmójútó, fún ìfọmọlúàbí ṣe.
a dúpẹ́, ẹ ṣé gan-an, a dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin òbí o, a dúpẹ́ lọ́wọ́ ìjọba. Bákan náà ò ní gbàgbé àwọn olùkọ́. Àwọn olùkọ́ náà yẹ lẹ́ni tí a dúpẹ́ lọ́wọ́ wọn. Àbí ò yẹ ká dúpẹ́ lọ́wọ́ wọn?
A ó yẹ ká dúpẹ́ lọ́wọ́,
Ó yẹ o.
Ẹ jẹ́ ká fi ọpẹ́ tó tọ́ sí wọn ránṣẹ́ sí wọn.
ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ àwọn olùkọ́ wípé wọ́n kú rọ́jú. Torí pé àkókò tí àwọn olùkọ́ gbélé tí ọmọ iléèwé gbélé, ara ọ̀pọ̀lọpọ̀ olùkọ́ ò balẹ̀. Ṣùgbọ́n a mọ̀ pé títọ́ ni ọdún eégún o.
Ẹ̀gún ọdún, bẹ́ẹ̀ ni,
Gbẹ̀yìn bó pẹ́ títí ọmọ alágbà ara àkàrà jẹ̀kọ.
àfijẹ́kọ́.
Àwọn olùkọ́ tán dúró, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run wípé wọ́n tún ti ní ká wọlé. So a dúpẹ́ lọ́wọ́ àwọn olùkọ́ tó bá wa faradà. Tí
A dúpẹ́, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀, àmọ̀rírì yín àti dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin olùkọ́ náà pẹ̀lú o. Àwọn ọmọ iléèwé náà jẹ́ ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ wọn. Bẹ́ẹ̀ ni, ó yẹ ká dúpẹ́. Ẹ jẹ́ ká wo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ iléèwé tí ó lọ sí iléèwé láti oṣù kẹta sẹ́yìn. Ṣùgbọ́n a rí mọ̀ pé àwọn náà wọ́n fi ọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Wọ́n
bẹ́ẹ̀ni,
Bẹ́ẹ̀ ni o, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
ṣe gbọ́ràn, wọ́n ṣe gbọ́ràn síjọba, wọ́n ṣe gbọ́ràn sóbìí.
bẹ́ẹ̀ni.
Bákan náà pẹ̀lú ní sàtúndúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọmọ iléèwé o, bẹ̀rẹ̀ láti iléèwé gíga, iléèwé gíga títí tó fi dé ibi tó parí
Yunifásítì,
Ìsàlẹ̀.
sí.
primary.
Báwọn tó wà ní iléèwé tó ga tí wọ́n ti mọ̀ tó tí wọ́n ti mọ̀ sí, tí wọ́n lè sọ pé hey, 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 ó yá, ó yá, ó yá.
Ká tó bẹ̀rẹ̀, ká tó wọ búkà, ká jẹun ní kóńdó, ká tó lè gbà tí wọ́n pé àwọn fúnra wọn náà fi sùúrù sí àwọn ọmọ ẹ̀yìn wọn náà pẹ̀lú wọn fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wọn.
Ìjà ń kó
Àmọ́rí gbogbo ẹ̀yin tí àdárúkọ yìí o, àmọ́rírì ìjọba, àmọ́rírì òbí, àmọ́rírì olùkọ́ àti àwọn ọmọ iléèwé
ilé
Ilé ìwé.
pẹ̀lú.
ìwé.
Adúpẹ́ gan-an. Ẹ jẹ́ àdókè lọ́hùn ká tó wá mú àwọn ọ̀rọ̀ sí tí tó tún máa kọ gbogbo wa lápapọ̀ ká tó mú wa. Ẹ jẹ́ àdókè lọ́hùn náà.
Ọmọlẹ́gbẹ́ yeyeye. Ọmọ yunifásitì o. Ọmọ tẹkinọ́lọ́jì o. Ọmọ polytechnic o. Ọmọ grammar school yeye. Ọmọ primary school o. Ọmọ nursery school yẹ o. Dákun dákun kàwé o. Bí bàtà ẹ bá fẹ́ dún kókó kà. Bí bàtà ẹ bá fẹ́ dún kókó kà. Tó bá ti fẹ́ di lọ́yà o. Tó bá ti fẹ́ di dókítà o. Tó bá ti fẹ́ di accountant o. Tó bá ti fẹ́ di engineer yé. Tó bá ti fẹ́ di farmer o. Ọmọ lẹ́wẹ̀ẹ́ yeyeye. Bó bá fẹ́ di president o. Bó bá fẹ́ di senator o. Bó bá fẹ́ di gómìnà o. Ìwé ṣe pàtàkì, ó ṣe kókó o, ọmọléwé o. Ẹ̀yin ọmọdé o.
Ká gbọ́ tíjọba náà pẹ̀lú. Ọpẹ́ ni fún Ọlọ́run, ọpẹ́ ni fún Ọlọ́run pẹ̀lú. Àwa tí a rí ìbẹ̀rẹ̀ coronavirus, a ó tún rẹ́yìn rẹ̀.
Àmín o.
Bẹ́ẹ̀ bá wo àwọn olórin, ọ̀pọ̀lọpọ̀ àwọn olórin kan tí a tún kọ pé coronavirus máa lọ, máa lọ, máa lọ, máa lọ. Gbogbo àná ní ìsìn àdúrà kí la gbà báyìí?
Wọ́n máa
Kó máa
Kó máa lọ
lọ ní
lọ
náà ni.
kó kẹ́rù ẹ̀.
ní, kó máa lọ ní. Àdúpẹ́ àmọ̀rírì ààbò Ọlọ́run lórí wa. Ṣùgbọ́n nísìnyí, gẹ́gẹ́ bí a ti sọ nísìnyí, àwọn ọmọ iléèwé tó ti gba ìsinmi ọlọ́jọ́ gbọọrọ, wọn ti ní kán wọlé báyìí ní ọjọ́ 21 oṣù táwa nú ẹ̀ yìí. Ṣùgbọ́n nísìnyí, kí ni àwọn ìmúrasílẹ̀ tá a lè ní fún ìwọlé yẹn? Bẹ́ẹ̀ látọ̀dọ̀ òbí, bẹ́ẹ̀ látọ̀dọ̀ olùkọ́ àti ọ̀dọ̀ àwọn ọmọ iléèwé ẹ̀ gan. Ọmọ ọba Dàda, kí lẹ lè rí sọ fún wa?
Ẹ ṣe atọ́kùn. Gbogbo wa náà la gbọ́dọ̀ múra sílẹ̀. Òbí á múra sílẹ̀, ọmọ ilé ìwé á múra sílẹ̀, olùkọ́ náà á múra sílẹ̀. Ìmúra sílẹ̀ ni pé àwọn ọmọ ilé ìwé wọn ò lówó tó fi lè ra nǹkan fúnra wọn. Òbí náà ló máa pèsè ìmúra sílẹ̀ yẹn. Irú ìbòmú, òbí á wà fáwọn ọmọ. Irú eléyìí tó fi ń sanwó tó ń pè ní sanitizer, wọ́n á wà fáwọn ọmọ. Lóríṣiríṣi láti ṣe kíni, láti kó ògo já, láti tẹ̀lé òfin ìjọba.
Àdúpẹ́, ẹ ṣé gan. Àwọn ọ̀rọ̀ lẹ ti gbọ́ yẹn o. Àwọn tí ó yẹ tó jẹ́ nǹkan àmúyẹ tó yẹ káwọn ọmọ iléèwé kan ní kan tó lọ sílé ìwé, bóyá àwọn nǹkan àmúlọ́wọ́ lọ sílé ìwé bí wọ́n ti ń lọ tó ń bọ̀ tí ò ní wọ́n wọn, tí wọ́n ní ó jẹ́ ó já lọ́wọ́ wọn. A dẹ̀ pé àǹfààní ńláńlá la ní, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ sì wà láwọn apá ibi lókèèrè lọ́hùn-ún tí wọ́n ti wọlé, tí wọ́n ti fún àwọn ọmọ iléèwé ní àǹfààní láti wọlé. Ṣùgbọ́n ká dúpẹ́ lọ́wọ́ àwọn ìjọba wa, ibi tó dáa lórí agbéwadé, ibi tó dáa lẹ̀sẹ̀ wa náà tá a sì wá lọ pẹ̀lú.
Amen. Amen.
Àmín.
Màmá Aṣáolú, à ń sọ̀rọ̀ nípa ìmúra sílẹ̀ fún ìwọlé àwọn ọmọ iléèwé.
Yes sir.
Kí lẹ rí sọ sí i nípa ọ̀nà ìgbàmúra wọn yẹn?
Ah, wọ́n gbọ́dọ̀ múra náà ni nítorí pé gbogbo ìwé wọn, àwọn ọmọ ilé ìwé, gbogbo ìwé wọn tó ti ya kán lẹ̀, àwọn aṣọ school wọn, eléyìí tí ó dọ̀tí kán fọ̀, eléyìí tó bá dẹ̀ ti ya kán rán tàbí kó bí wọn kó lọ rán ìmíì fún wọn. Àwọn òbí náà kọ́ mọ̀ bọ́n ṣe máa ra fún wọn ní owó láti lè múra sí kíní. Then a dẹ̀ tún gbọ́dọ̀, a gbọ́dọ̀ tẹ̀lé òfin tán fún wa wípé kán máa fọwọ́ léraléra lóòrèkóòrè, kán má sún papọ̀, kó oníkálukú kó fúnra wọn ní àlàfo ní ilé ìwé. Kì í ṣe pé kán máa dì mọ́ra ká tàbí kán máa ṣe. A gbọ́dọ̀ gbọ́ràn sí òfin àwọn aláṣẹ wípé kó oníkálukú máa múra.
Adúpẹ́ gan lọ́pọ̀lọpọ̀. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé. Ọ̀rọ̀ lẹ́tí sígbọ́ yẹn, ẹ̀yin ará ilé, bí ẹ ti ń wò wá, ojú tẹ fi wò wá, ojú náà ò ní fọ́.
Àmín o.
Àmín.
Ìdí tẹ sì fi jókòó náà pẹ̀lú, ìdí náà ò ní dìbàjẹ́.
Àmín.
Àmín ní orúkọ Jésù.
Ètò ìwàlẹ́wà náà lẹ́ ń wò yìí. A ti sọ fún yín ní ìsìnkú àǹfààní wá fún yín láti pè wá wọlé. Kẹ́ mú ìbéèrè bí i nọ́mbà 1 tàbí nọ́mbà 2. Nọ́mbà tẹ fi máa pè wá wọlé ní 07061580198. Tẹ́ bá ti pè wá, ẹ̀bùn wà ńlẹ̀ láti ọ̀dọ̀ àsìkò ìlọtíṣà ní òkè ìsà. Tẹ́ bá ti gbà á, àáfún yín náà ni. A dúpẹ́ pé àwọn tó ti gba ẹ̀bùn wa láti ìwà náà là ń fi ṣọwọ́ sí bàbá Adémọ́rọ́tì. A dúpẹ́ yín, ẹ kú faradà wa o. Bí ẹ ti ń pè wá, tẹ́ ń bá wa sọ̀rọ̀. Ṣáájú ètò ni bàbá ti pè wá tó ti gbàdúrà fún wa pẹ̀lú ètò yìí.
Àdúpẹ́ lọ́wọ́ yín o, àgbà yín adalẹ́ o, ẹ ò ní tọrọ jẹ, ẹ ní tọrọ mọ́ o bàbá, àmọ́ rírì yín lọ́pọ̀lọpọ̀, ẹ ṣé o. Ẹ̀bùn wa kọ́ ni bàbá ń wá, ṣùgbọ́n wọ́n ní àǹfààní láti pé ká máa rí ìtẹ̀síwájú àwọn ọmọ kéékèèké lẹ́yìn wọn. 07035616181 nọ́mbà ẹ̀mí gan tí mo jẹ́ olùdarí ètò yìí. Tẹ́ bá fẹ́ darapọ̀ mọ́ wa, ẹ ti wá rí yẹn pé tuntun ti ń wọ ètò Ìwàlẹ́wà, àti ń rókùnrin àti ń róbìnrin, àwọn tó yẹ pé ní ìsìn pé ohun ẹnu wọn pẹ̀lú àlègbà ẹ̀kọ́ láti ọ̀dọ̀ wọn wá. Àǹfààní wà fẹ́yìn náà tẹ́ ń wò wá láti darapọ̀ mọ́ wa. 07035616181 nọ́mbà tí ẹ lè fi pè mí tí adẹ́jọ́ sọ àlàyé bí ká ṣe máa rí. A ṣe wá àwọn èèyàn sí o, ìwọ náà wà lára wọn, tètè pè bàbá ti parí ètò báyìí. Bákan náà pẹ̀lú à ń tẹ̀síwájú lórí ìlànà náà pé wíwọlé àwọn ọmọ ilé ẹ̀kọ́ tó ti ní ìsinmi ọlọ́jọ́ gbọọrọ, ìmúrasílẹ̀ ó kan òbí, ó kan àwọn ọmọ. Bákan náà pẹ̀lú tó kan àwọn ìjọba. Ǹjẹ́ ìmúrasílẹ̀ tí àwọn ìjọba ṣe ká wọlé yẹn, apá wo la tún lè wò tá a fi lè retí pé kíjọba kan tó ṣe púpọ̀ sí fún wa? Arábìnrin dàda.
Ẹ ṣe àtọkùn. À ń retí ìrànlọ́wọ́ láti ọ̀dọ̀ àwọn ìjọba. Ojoojúmọ́ náà là ń retí ní gbogbo ọ̀nà. Ìrànlọ́wọ́ tá à ń retí lọ́dọ̀ wọn ni pé nǹkan tó bá yẹ káyé ìjọba náà kó fún wa, kán fún iléèwé gẹ́gẹ́ bí.